Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Amma abad. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. A kí yín káàbọ̀ sí orí ètò wa Mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin ní iléeṣẹ́ adúláwọ̀ tí a mọ̀ sí African Television. Lẹ́yìn ìgbà tí a dúpẹ́ fún Ọlọ́run, tí a ṣe àsàlátù fún Rasulu sallallahu alaihi wasallam, kí ládàá rẹ̀ máa bá àti àwọn aráalé rẹ̀ àti àwọn sàhábà àti gbogbo àwọn tí ó máa tẹ̀lé orípa ẹsẹ̀ rẹ̀ tí díjọ́ gbèǹdì alkiyama. Kí a má gbàgbé, nínú ìjókòó wa tó lọ, a ṣe gbogbo a ṣàlàyé fún wa àwọn ẹ̀kọ́ tá a kọ́ nínú àwọn ètò tí kọjá síwájú tiẹ̀ náà. Lónìí a máa mẹ́nu bà, a bẹ̀rẹ̀ pẹ̀lú ìpìlẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta láti ṣàlàyé lórí rẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Ìpìlẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta ìtó ṣe pàtàkì fún mùsùlùmí láti mọ̀ tí a mọ̀ sí al-usulu athalatha. Ìpìlẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta àkọ́kọ́ ń bẹ̀, òun náà ni pé ma'rifatullahi subhanahu wa ta'ala, òun náà ni ká dá Ọlọ́run ọba mọ̀, kẹrùsìn Ọlọ́run mọ̀ ẹni tó dá tó ṣẹ̀dá rẹ̀ sórí ilẹ̀ ayé. Eléyìí ojú méjì iná ni ma'rifatullahi bí wujudihi, a mọ̀ Ọlọ́run ọba pẹ̀lú bíbẹ rẹ̀. Hadha wal matlub minna wa huwa al-wajib. Eléyìí òun náà ni wọ́n ń wá lọ́wọ́ wa, òun sì ni àkọ́kọ́ tó ṣe pọn dandan sí wa jù nínú ojúpọ̀nà yìí. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ, òun náà ni pé ma'rifatu kaunihi, bíbẹ Ọlọ́run báwo ló ṣe wà. Eléyìí kò sí ní tó kàn wá pẹ̀lú rẹ̀, nítorí pé ọba tí ń bí ń bẹ kí bẹbẹ tó máa bẹ ni. Ọba tí ò ní ìbẹ̀rẹ̀ tá a mọ̀ ìbẹ̀rẹ̀ rẹ̀ ni, tó sì jẹ́ pé òun làkọ́kọ́ a sì mọ̀ bẹ̀rẹ̀ rẹ̀. Ọba tí ó kẹ́yìn ni tá a lè mọ̀pin rẹ̀ ni, subhanahu wa ta'ala, gẹ́gẹ́ bó ṣe ròyìn ara rẹ̀. Torí eléyìí ká máa wá mú pé a fẹ́ mọ bó ṣe rí gangan gan, ta ní jọ́ Ọlọ́run ní ọ̀nà bó ṣe rí àbí pàápàá rẹ̀, èèwọ̀ ni fún mùsùlùmí, a gbọ́dọ̀ jìnnà sí, a gbọ́dọ̀ jẹ́ kó máa wá sí lórí wa. Bó bá ṣe ròyìn ara rẹ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ Qur'an Karim àti bó ṣe ròyìn ara rẹ̀ látòrí ahọ́n Rasul sallallahu alaihi wasallam nìkan la gbàgbọ́ o. Ibẹ̀ lóore ń bẹ fún wa, òun náà la fi rí ìmọ̀nà láti dọ́dọ̀ Ọlọ́run. Ká mọ̀ Ọlọ́run pẹ̀lú wíwà rẹ̀ pé Ọlọ́run ọba tí ń bẹ ni gẹ́gẹ́ bó ṣe ròyìn ara rẹ̀. Ọ̀nà wo la fẹ́ fi gbà mọ̀ Ọlọ́run? Bó la ṣe fẹ́ mọ̀ Ọlọ́run ọba pẹ̀lú bíbẹ rẹ̀ yìí subhanahu wa ta'ala? Àkọ́kọ́ ń bẹ, òun náà ni wípé gbogbo àwọn nǹkan tí ń bẹ, ká gbà wípé ẹnìkan ló ṣe kíni, ló ṣẹ̀dá àwọn nǹkan yẹn. A gbọ́dọ̀ gbà pé ẹnìkan ló ṣe ẹ̀dá àwọn nǹkan tá a rí tí ń bẹ. Sánmọ̀ wà, ilẹ̀ wà, òòrùn wà, òṣùpá wà ń bẹ, òru wà ń bẹ, bẹ́ẹ̀ sì ni ọ̀sán wà, omi wà, òjò wà tí ń rọ̀ láti sánmọ̀. Gbogbo àwọn àmì wọ̀nyí àtàwọn ẹ̀dá tó dá wọ̀nyí nínú ara abita tí ń gbà mọ́ Ọlọ́run ni. Ọlọ́run tí ọlá rẹ̀ ga jùlọ ń sọ fún wa nínú Suratul Hajj níbi àyà 73 rẹ̀. Ọlọ́run ní pé innal ladhina tad'una min dunillahi lan yakhluqu dhubaban walaw ijtama'u lahu. Ó ní pé dájúdájú àwọn tí ń pe nǹkan míì lẹ́yìn Ọlọ́run, wọn ò lè, àwọn tó ń pe nǹkan míì lẹ́yìn Ọlọ́run, wọn ò lè dá nǹkan bíi eṣin, wọn ò lè dáadáa. Wọn ò bá kóra wọn jọ ipá wọn fẹ́ ṣe, wọn ò lè ṣe kó dàbí bẹ́ẹ̀. Wọ́n dá robot, Wọ́n ṣe rọ́bọ̀tì, wọ́n ṣe gbogbo nǹkan, bèbí tí ń dún, wọ́n gbẹ́ǹjìn sínú rẹ̀ ni. Tẹkinọ́lọ́jì làwọn eléyìí. Ṣùgbọ́n kó dà bí tí Ọlọ́run dá gangan gan, tí ó ní fún, tí ó ní gbogbo rẹ̀ bí èèyàn tí ó máa sọ̀rọ̀ nọ́mà bí àwa ṣe jẹ́, àbí bí àwọn eṣin ṣe rí jẹ́, àbáwọn gbogbo nǹkan tọ́lọ́run dà ní, kò sẹ́ni tó lè ṣe. Ọlọ́run bá ní ọba adẹ́dà. Àwọn ọ̀nà àkọ́kọ́ nínú àwọn ọ̀nà téèyàn lè fi mọ Ọlọ́run ọba lélẹ́yìí. Bákan náà, Ọlọ́run jẹ́ kó yé wa nínú Quran 7, Quran orí keje, níbi àyà 185, ìyẹn 185. Ọlọ́run pé awalam yanzuru fi malakuti samawati wal ard wa ma khalaqa Allahu min shay'in. Sáwọn ọmọ èèyàn ò wòye sí ni níbi agbára Ọlọ́run tó fi ṣe sánmà? Ó yẹ ká wòye sí, ó ló yẹ káwọn èèyàn ronú lọ́bẹ̀ ìdúró náà sánmà iṣẹ́ nìkan lè mọ́. Kò lópò bìlá àmàdí ń tàró, kò sí òpó tó gbé sánmà dúró. Subhanallah wa ta'ala. Láti bí ìlọdé London ni, láti bí ìlọdé Australia ni, láti bí kó káàkiri gbogbo àgbáńlá ayé, even nínú ìlú tó nìkan kan wà gan, òpin rẹ̀ à lè rí. Títóbi Ọlọ́run, ẹnìkan ní ń bẹ lẹ́yìn ẹ, tí ò bẹ́ sẹ́nìkan ń bẹ tí ń ṣe bẹ́ẹ̀ kò ní dúró. Títóbi Ọlọ́run tó ṣe bẹ́ẹ̀, Ọlọ́run pé ẹ wòye sí ni. Wal arda, àti ilẹ̀ náà ẹ wòye sí bọ́lọ́run ṣe tẹ́ pẹrẹsẹ. Ọlọ́run pé òun lòun tẹ́ ilẹ̀ ní pẹrẹsẹ. Wa ma khalaqa Allahu min shay'in, gbogbo nǹkan tó kù tọ́lọ́run dá gan, ṣáà wòye sí ni. Inú Suratu Nabai, Ọlọ́run tó jẹ́ kó yé wa níbi àyà 16, Ọlọ́run pé alam naj'al al-arda mihada wal jibala awtada. Ẹni pé sáwọ̀ Ọlọ́run kọ́ ni láṣẹ̀dá arda mihada, àtẹ ilẹ̀ ní pẹrẹsẹ, àdìsá ilẹ̀ lọ, wal jibala awtada. Ọlọ́run ní a wá fi òkè a fi ṣe ìkanlẹ̀. Nínú ìtàn tá a máa ń kà ní wípé ilẹ̀ jẹ́ nígbà tọ́lọ́run dá ìmọ̀ ń fìsósìn pẹ̀láṣẹ rẹ̀, ó wá lo òkè. Atharu fi yé wa pé ó wá lo òkè, ó ṣe kí ni o, àwòtáàdà, ó fi dé mọ́lẹ̀. Ọlọ́run fi ṣe ìkanlẹ̀, àwọn òkè ló fi dùn mú. Wa khalaqnakum azwaja, Ọlọ́run náà tún dá wa ní takọtabo. Wa ja'alna nawmakum subata, ó tún ṣe oorun ní nǹkan ìgbádùn fún wa. Wa ja'alna al-layla libasa, subhanallah. Ọlọ́run ní òun lòun ṣe kí ni o, al-layl libasa, ó tún ṣe òru ní aṣọ bóra tá ń dàbóra. Wa ja'alna an-nahara ma'asha, ó sì tún ṣe ọ̀sán níbi tá a ti ń wá jíjẹ mímu káàkiri. Àmì Ọlọ́run ni tá a fi ń dọ́lọ̀ mọ̀nù. Kẹ́nìkan wá ní òun ó ṣe ọ̀sán, Ọlọ́run ní pé in ja'ala alaykum laylan sarimadan níbi àyàbòmí, tóun bá ilé ṣe pé àà ní ìsìn kóòrùn sì sún kó dé kílẹ̀ mọ́ mọ́ mọ́, kóun ṣe kó jẹ́ pé ó máa lọ bẹ́ẹ̀ kílẹ̀ mọ́ mọ́, ta ni ó wá sọ pé kí mọ́lẹ̀ dé? Kò sí, kò sẹ́ni tó lè ṣe. Ẹni tí ó bá dúnkùnkùn lẹ̀ lọ́sàn-án nínú yàrá gan, ibi tí ó ti lọ ṣe, kò ní fi wíńdò sínú ilé ni. Pẹ̀lú bẹ́ẹ̀ náà òun gan máa mọ̀ pé òkùnkùn àtọwọ́dá lélẹ̀ kìí ṣe òkùnkùn tọlọ́hun. Àwọn kan bẹ tó yẹ pé nínú àgbáyé yìí náà ni in tí wọ́n fi ń sùn gbà míì tí ọ̀sán fi ń wà kìí ju wákàtí 3, 4, 5 lọ. Tó yẹ pé òru ni wọ́n ṣe yí padà ńgbà náà kó máa dàbí tiwa nílẹ̀ adúláwọ̀ tó jẹ́ sí wípé wákàtí òru àtọ̀sán tọ̀sán ó fẹ̀ ju òru lọ ńgbà míì, a sì máa fẹ̀ jura wọn lọ. Kò sẹ́ni tó lè ṣe báyìí nítorí wípé ìkápá rẹ̀ ń bẹ lọ́wọ́ ọba adẹ́dà subhanahu wa ta'ala, ọba àṣọ. Ọ̀nà tá a lè fi gbà pé Ọlọ́run rèé, ẹnìkan ní ń bẹ tí ń ṣe báyìí, ìkànnù nínú rẹ̀. Bákan náà Ọlọ́run tún sọ fún wa nínú Suratu Furqan níbi àyà 61 rẹ̀, Ọlọ́run pé tabaraka alladhi ja'ala fi samai buruja. Títóbi Ọlọ́run Tó ṣe sánmọ̀ bó ṣe dáa, tó dáa, tó ṣe lé ńlá. Wa ja'ala fiha sirajan, nínú sánmọ̀ bó ṣe ṣe nílé ńlá gbangba yẹn, sirajan, ó wá fi ìmọ́lẹ̀ sínú rẹ̀. La ilaha illallah. Wa qamaran munira, ó tún wá fi òṣùpá síbẹ̀ tí ń tan ìmọ́lẹ̀ gbòò. Tó òòrùn bá yọ ń gbà míì, yóò wà lọ, kò sẹ́ni tó lè sọ pé kí òṣùpá yọ ń gbà yẹn àfi tó bá wọ Ọlọ́run. Tó bá sì jóṣùpá náà ló yọ, tó bá wọn Ọlọ́run, ó lè ní kó òòrùn yọ papọ̀, a sì máa kó wọn papọ̀ ńgbà míì tá a máa sọ pé òru dọ̀sán, ọ̀sán dòru, gbogbo ẹ̀ wọ́n papọ̀ mọ́ra wọn, a máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ọlọ́run bá ní í ṣe bẹ́ẹ̀, ẹnìkan kan ò lè dá a ṣe àyàfìgbà tọ́lọ́run bá fẹ́ ṣe é nìkan. Subhanallah amma yushrikun, títóbi fún Ọlọ́run ọba táwọn èèyàn ń rúbọ mọ́. Ọlọ́run tó jẹ́ kó yé wa níbi Suratu Tariq láti bá a lè mọ ẹni tá à ń pè lọ́lọ́run ọba alágbára lórí gbogbo wa. Ọlọ́run bá ní pé falyanzuril insan mimma khuliqa, mimma khuliqa. Ọlọ́run pé kí ọmọ ènìyàn kó wo lọ sí ibi tá a ti gbéṣẹ́ dá rẹ̀ o. Khuliqa min ma'in dafiqa. Ọlọ́run ní aṣẹ̀dá rẹ̀ láti bí omi kíni, omi tí ń tira rẹ̀ lọ́pọ̀pọ̀n. Tọ́lọ́run ròyìn rẹ̀ nínú súra mi pé nínú níbẹ̀ pé yakhruju min bayni sulibi wat-tara'ib, tí ń jáde láti bàrá àdí bàbá tí sì ń pàdé tiẹ̀ fún àyà. Ẹ wò nínú Suratul Insan, Ọlọ́run bá ní pé amshajin nabtalihi faja'alnahu sami'an basira. Ọlọ́run ní pé àwa la ṣẹ̀dá yín níbi omi tó já sí pé ń jáde látara bàbá àti ìyá. Amshajin, àwa mix ẹ̀ papọ̀, àpò papọ̀ mọ́ra wọn. Faja'alnahu sami'an, amú ìgbọràn jáde ń bẹ̀, àti kí ni o, basira, àtúnmú ìṣe ìríran jáde ń bẹ̀. Ìkẹ́ oríṣiríṣi lọ́lọ́run ṣe fún wa tá a fi mọ̀ pé Ọlọ́run ni lọ́lọ́run. Ó ṣe ìkẹ́ fún wa. Àìmọye ojú ní ń bẹ lójú àwọn èèyàn tí kò lè ríran. Kìí ṣe pé àwọn náà ni wọ́n ní káwọn mọ́ ríran, ó wọ Ọlọ́run bẹ́ẹ̀ ni. Ẹlòmíì ń bẹ tétí rẹ̀ sì tóbi gbàgàdà báyìí, bẹ́ẹ̀ sì ni Ọlọ́run ò yọ̀ǹda àgbọ́ràn fún bí àwa ṣe ríran báyìí. Ah, Ọlọ́run má jẹ́ a máa fi ìkẹ́ rẹ tó o ṣe fún wa, má jẹ́ a fi ṣẹ́ o. Ojú wa káṣọ́bi tá a ti máa fi wò, etí wa káṣọ́ nǹkan tá a máa fi gbọ́, jọmọ́ ọlọ́kùnrin àti lóbìnrin. Nítorí wípé Ọlọ́run pé inna sam'a wal basar wal fu'ada kullu ulaika kana anhu mas'ula. Ọlọ́run ní etí ìgbọràn wa, ojú ríran wa, ọkàn tá a fi ń ro nǹkan ní gbogbo ẹ̀ lọ́lọ́run ó béèrè lọ́wọ́ wa ibi a bá lò ó sí. Àbí Ọlọ́run kọ́lọ́run ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa kó jẹ́ àlè mọ́ lò ó síbi ìtẹ̀lé àṣẹ rẹ̀. Ìdámọ̀ Ọlọ́run ó ṣe pàtàkì, kẹrù mọ́ Ọlọ́run ọba rẹ̀ ní kíni o, ọ̀kan ṣoṣo, kó sì mọ̀ pẹ̀lú àwọn àmì bó ṣe ń fi ń pààrọ̀ ara wọn. Nínú àyà mi nínú Suratu Gọ́ṣíà, lọ́nà tá a fi lè mọ Ọlọ́run, Ọlọ́run tún sọ fún wa pé afala yanzuruna ilal ibili kayfa khuliqat. Sáwọn ọmọ èèyàn ò ṣe àríwòye lọ síbi ibilu ni ràkúnmí bá a ṣe ṣẹ̀dá rẹ̀. Ràkúnmí ẹ̀dá rẹ̀ pọ̀, nǹkan tó wà lára rẹ̀ àmì alára rí ni lọ́lọ́run ṣe sí i lára. Subhanallah. Ẹ wo bó ṣe rí, omi tí ń bẹnú rẹ̀ ó ní iye ọjọ́ tí ó lò tí ó tún mọ wúlò. Ẹran rẹ̀ ó ní bó ṣe jẹ́, ìgbẹ́ rẹ̀ wúwúlò, ìtọ̀ rẹ̀ ìwúlò ní. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ní ń bẹ lára rẹ̀ tó yẹ pé àǹfààní ni. Ọlọ́run bá ní pé wa ila samai kayfa rufi'at. Ẹ tún wo sámà náà bá a ṣe ṣe, bá a ṣe gbé e ga, bá a ṣe gbé e ga lé yín lórí tí ò lópo kankan. Wa ila al-ardi kayfa sutihat. Ẹ tún wo ilẹ̀ náà bá a ṣe tẹ́ ń pẹrẹsẹ. Ọlọ́run ṣàlàyé ilé fún wa ká bàa lè wo àwọn àmì wọ̀nyí láti lè fi mọ Ọlọ́run ọba pé a ẹnìkan ń bẹ tó ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí. Nínú àwọn àyà tọ́lọ́run fi ṣàlàyé àwọn nǹkan wọ̀nyí, nínú àwọn àmì tọ́lọ́run fi ṣàlàyé ká bá lè mọ̀ pé Ọlọ́run ọba ń bẹ o, látara mímọ̀ ipò wà yìí ká lè mọ̀ sìn bó ṣe tó àti bó ṣe yẹ. Nínú Suratu Yasin, Ọlọ́run tó jẹ́ kó yé wa pé wa ayatun lahumul ard al-mayta. Ọlọ́run pé ilẹ̀ tó ti kú, àmì kan ló jẹ́ látọ̀dọ̀ Ọlọ́run tó jẹ́ pé ahyaynaha, àwa la ṣe kí ni, a sọ ọ́ di alààyè. Àtúnwámú wa akhrajna minha habban faminhu ya'kulun. Nígbà tí ilẹ̀ wá di alààyè tán, àwa mú irúgbìn jáde ń bẹ táwọn èèyàn ń jẹ. Subhanallahi ta'ala, títóbi fún Ọlọ́run ọba yìí, mímọ́ rẹ̀. Nínú Suratu Ali Imran níbi àyà 191, Ọlọ́run tó ń sọ fún wa pé nípa àwọn ẹni rere táwọn ọmọ ronú ń pa àwọn àmì Ọlọ́run yìí. Ọlọ́run pé wa yatafakkaruna fi khalqi samawati wal ard rabbana ma khalaqta hadha batina subhanaka fakina adhaban nar. Nígbà tó bá wò ó, kọ́lọ́n kó kàwá mọ́ àwọn ẹni rere báyìí tí wọ́n wọ̀ tún tán wò sí pé àà tí ò lópin, torí báyìí torí báyìí, subhanallah. Mo ní ah, ìwọ Ọlọ́run ọba, ìwọ gan-an ni Ọlọ́run o. Wọ́n wo bí sánmọ̀ ṣe rí, wọ́n fi ilẹ̀ bí ilẹ̀ ṣe tẹ́ pẹrẹsẹ lọ, tí ò sẹ́ni tó lè fọwọ́ sáyà pé òun lòun lè ṣerú ẹ̀. A jẹ́ pé Ọlọ́run ọba wà, bíbẹ̀ ń bẹ fún Ọlọ́run. Ọlọ́run bá ti ń bẹ ní gbogbo àyè pẹ̀lú mọ́ rẹ̀. Ọlọ́run ọba tó ń bẹ ni, ó sì jẹ́ kó yé wa nínú àwọn ààyè tó pọ̀ ní Quran. Bákan náà ló tún sọ nínú Suratu Ali Imran yìí ní pé shahida Allahu annahu la ilaha illahu wal malaika. Ọlọ́run bá ní pé òun jẹ́rìí fún ara òun pé kò sí Ọlọ́run kankan mọ́, kò sẹ́ni tó tọ́ láti máa jọ́sìn fún, kò sẹ́ni tí bíbẹ́ ń bẹ fún ju kíni òun Allah subhanahu wa ta'ala. Bákan náà ni àwọn màláíkà náà ṣe kíni, wọ́n nígbàgbọ́ níbẹ̀. Àwọn onímọ̀ tí Ọlọ́run mí sí lọ́kàn tí wọ́n nímọ̀ ẹ̀sìn, àwọn náà ṣe kíni, wọ́n jẹ́rìí sí i. La ilaha illa huwal azizul hakim. Ọlọ́run ọba yìí ni ọba alágbára, ọba tó gbọ̀ngbọ̀n, ọba tó wọ́n ni tí ò sírú rẹ̀. Alhakim, ọba ọ̀jọ̀gbọ́n. Títóbi fún Ọlọ́run ọba àlá. À ń ròyìn fún wa láti bí àwọn ààyè Ọlọ́run ká bàa lè mọ bíbẹ, ká lè mọ dídá Ọlọ́run ọba mọ̀, nítorí pé nínú àwọn ìpìlẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta tó pọn dandan fún mùsùlùmí láti mọ̀ ní pé kó kọ́kọ́ dá Ọlọ́run ọba rẹ̀ mọ̀, ìpè Allah òun náà ni ọba tó ṣẹ̀dá rẹ̀ tó sì tọ́ láti máa jọ́sìn fún lọ́kan ṣoṣo. Bákan náà Ọlọ́run tó ń sọ fún wa ní ti fi ń ròyìn bíbẹ rẹ̀ gangan gan náà gẹ́gẹ́ bí n ta sọ tá a ti ń bá bọ̀. Ọlọ́run pé huwal awwal wal akhir wal zahir wal batin wa huwa bi kulli shay'in alim. Nínú Suratul Hadid bí àyà ẹlẹ́ẹ̀kẹta, Ọlọ́run pé huwal awwal, òun ni ọba àkọ́kọ́ tí nǹkan kan gbá wájú rẹ̀. Allahu akbar. Òun ni ọba àkọ́kọ́ tí ò sẹ́ni kankan tó gbá wájú ẹ̀. Wal akhir, kò sì tí ní sí tí ó kẹ́yìn Ọlọ́run, òun ni ó gbẹ̀yìn gbogbo wa pátá, ọba tí ò ní kú ni. Subhanallah. Bákan náà wal-zahir, ọba tó hàn bí gbogbo ni, kò síbi tí èèyàn lè pamọ́ sí tí ó rò bí n pé Ọlọ́run òróhun. Ọlọ́run rí wa o, ìsìn wo ṣe ọwọ́ wa. Àbí Ọlọ́run kọ́lọ́n jẹ́ kíṣẹ́ dáadáa mọ́ tọwọ́ ẹnìkankan wa bọ́, kọ́lọ́n jẹ́ àlè mọ́ ṣe dáadáa, kọ́lọ́n kò foríjì wá ń bí abákù sí, kọ́lọ́n tún wá ṣe. Wal-batin, ọba tó sì tún pamọ́ ni, ìmọ̀ pípamọ́ ń bẹ lọ́dọ̀ rẹ̀, ó fara rẹ̀ pamọ́, ṣùgbọ́n àwọn kan ó rí Ọlọ́run tó bá jọ́ gbẹ̀ndì àlùkìyámà. Àwọn wo ni? Àwọn tó mọ Ọlọ́run ọba wọn dáadáa nígbà tó ń bẹ nílé ayé. Ìdámọ̀ Ọlọ́run ó ní kéèyàn sìn lọ́kan ṣoṣo. Ìdámọ̀ Ọlọ́run òun náà ní kéèyàn jupájusẹ̀ ẹlẹ̀ fún àwọn òfin rẹ̀. Ìdá Ọlọ́run ọba mọ̀ ní kéèyàn jìnnà sí gbogbo mọ́ṣe, kéèyàn wá fi gbogbo ọ̀rọ̀ rẹ̀ sọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ó wà tó wa ní ayé, yóò tún tó wa lọ́run. Gbogbo ohun tí máa ń tóbi lọ́kàn wa nínú ilé ayé gan, tá a fi ń kúrò lójú ọ̀nà Ọlọ́run bọ́ sọ́nà ṣaitan, gbogbo àwọn nǹkan kékeré ni. A máa ń jẹ́ kó yé wa wípé àtàdírú adigba nínú ilé ayé yìí, ọ̀nà méjì ni o. Ìmọ̀ kó jẹ́ gbogbo pé gbogbo ń tá a kó jọ nì yóò tán síwájú wa, àbí káwa náà parẹ́ mọ́ nǹkan nì lójú.
Ẹ gbọ́, àkọ́kọ́ ìta àkójọ ó lè tán mọ́ wa lójú nílé ayé ń bí. Àbí Ọlọ́run kọ́lọ́run ṣe àlékún dáadáa fún wa. Àwa náà sì lè tán síwájú nǹkan nì tí ó sì wà ńlẹ̀. Ìtorí rẹ̀ ni ò yẹ kí ẹ̀dá kó wawọ́ mọ́ ilé ayé kó wá mú débi pé yóò kọdínà fún láti mọ Ọlọ́run ọba rẹ̀ lọ́kan ṣoṣo àti láti mọ sìn fún sìn bẹ́ẹ̀ náà. Ọlọ́run ní wa huwa bi kulli shay'in alim. Kí làwa ń sáré fún? Onímọ̀ lọ́lọ́run jẹ́ lórí gbogbo nǹkan pátá. Kò jẹ́ ẹ̀dìgbà tí wọ́n bá ń ròyìn fún ìyẹn pé onímọ̀ lọ́lọ́run kéèyàn tó mọ̀ pé Ọlọ́run ló ní mímọ̀. Ẹ wá àwọn nǹkan tá a ti ń kàbọ̀ nínú Kùránì, nínú àwọn àyà tá a ti ń kàbọ̀, ó ti fi hàn pé Ọlọ́run lọ́lọ́run. Àwa ní wàá mo mọ Ọlọ́run, Ọlọ́run ló dá wa, òun ló ń ṣe jíjẹ mímu fún wa. Ṣé ṣáà ń sìn bẹ́ẹ̀? Ṣóun nìkan ṣó náà là ń sìn? Àbòsí tó tóbi jù láyé ní kíni? Kéèyàn máa gbé nǹkan tí ẹni kí wọ́n wá di shay'in fi ghairi mahallihi, kéèyàn máa forí kanlẹ̀ fún nǹkan míì lẹ́yìn Ọlọ́run. Igi àtọ̀pọ̀ ò lè fún wa ní nǹkan. Gbogbo òòṣà táwọn èèyàn máa ń forí balẹ̀ fún wọn ò lè ṣe nǹkan kan fún wa. Ọlọ́run ní í ṣe fún wa. Ẹ jẹ́ ká padà sọ́dọ̀ Ọlọ́run, nítorí ibẹ̀ ni oríire ń bẹ fún wa láyé ń bí, ní kọ̀rọ̀ sàárè àti gbangba àlùkìyámọ̀. Nípa àwọn àmì tá a fi lè dá Ọlọ́run ọba mọ̀ àtàwọn ṣesí rẹ̀ tá a fi lè dá a mọ̀, òun náà ni pé ìròyìn ìṣesí rẹ̀, àwọn tí máa ń ṣe lára rẹ̀, a tún lè dá Ọlọ́run ọba mọ̀. Ọlọ́run máa pé Allahu khaliqu kulli shay'in wa huwa ala kulli shay'in wakil. La ilaha illallah. Ọlọ́run pé Allahu khaliqu kulli shay'in, òun lòun ṣẹ̀dá gbogbo nǹkan pátá. Wa huwa ala kulli shay'in wakil. Gbogbo nǹkan tó ń ṣẹ̀dá yìí, òun náà ni wọ́n máa ń gbára tì. Ó dọ́wọ́ wa lọ́kùnrin àti lóbìnrin ká gbára tì Ọlọ́run. Kọ́kọ́rọ́ sánmà àtilẹ̀ ọwọ́ Ọlọ́run ló wà o. Àtàwátà wà ń bẹ, ọwọ́ Ọlọ́run la wà. Nígbà wá wà lọ́wọ́ Ọlọ́run, kò sí ní tọ́lọ́run lè fi wá ṣe, kọ́lọ́run kó fi wá dára dáadáa. Kájúpájú sẹ́lẹ̀ fọlọ́run, ká sìn lọ́kan ṣoṣo, ká jìnnà sí ìmọ̀ dẹbọ pọ̀ mọ́ Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala. A rí eléyìí nínú Suratu Zumar níbi àyà 62. Bákan náà, nínú àwọn ìpenisákèésí tí ó máa jẹ́ ojúpọ̀nà tá a fi lè dá Ọlọ́run ọba mọ̀ dáadáa, Ọlọ́run bá sọ fún wa nínú Suratu Tur níbi àyà 35, Ọlọ́run pé am khuliqu min ghairi shay'in. Ṣé nǹkan míì ló dá wọn ni? Ṣé am humul khaliqun, ṣé àwọn ni wọ́n dára wọn ni àbí nǹkan míì ló dá wọn? Am khalaqu samawati wal ard, sáwọn àbáwọn náà ṣẹ̀dá sánmà àtilẹ̀ ni? Tọmọ èèyàn fi wá ń gapá sí Ọlọ́run tí ò fi tẹ̀ láṣẹ Ọlọ́run, tí ò sí lọ́kan ṣoṣo. Sáwọn ló ṣẹ̀dá sánmà àtilẹ̀ ni? Ọlọ́run pé kò yé wọn ní o. Ọlọ́run ọba iná ni ọba tí a gbọ́dọ̀ kọ́kọ́ mọ̀. Bákan náà, huwal ma'bud dúnà síwá, òun ló ṣe kí ni? Òun ló lẹ́tọ̀ọ́ àti máa jọ́sìn fún o. Òun nìkan la gbọ́dọ̀ máa ferí kanlẹ̀ fún. A gbọ́dọ̀ jọ́sìn fún nǹkan míì àyàfi Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala. Tá bá wá ń sọ̀rọ̀ nípa ìbádà, ìbádà yìí a máa fi ń fún Ọlọ́run ọba nìkan ni. So lórí ìbádà yìí iná ni halqa wa míì, iná ni ó máa dá lérí ìpè Ọlọ́run ọba huwal ma'bud. Ọlọ́run tá a láfẹ́ dámọ̀ yìí, òun náà la gbọ́dọ̀ jọ́sìn fún. Abẹ́ Ọlọ́run, ìjókòó tí a ṣe yìí, kọ́lọ́run kó gbà ní ìbádà fún wa, kọ́lọ́run kó gbà ní ẹ̀sìn fún ojú tó ń wò wá, tó ń gbọ́ wa, àti ẹnu tó ń sọ. Kọ́lọ́run kó ṣe ní ìbálẹ́jọ́ dáadáa fún wa láyé ń bí, ní kọ̀rọ̀ sáré àti gbangba àlùkìyámà. Kọ́lọ́run kó fi oríjìn wá níbi tí a bá kù sí, kó ṣe wá lẹ́ni tí ó mọ̀ sí Ọlọ́run ní ọ̀kan ṣoṣo. Subhanaka Allahumma bihamdi, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamu ala al-mursalin, walhamdulillahi rabbil alamin. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.